Aláròye máa wí o.
Peter Obi sọ̀rọ̀, mi ò bá ẹnìkankan sọ pé mo fẹ́ẹ́ ṣe igbákejì ààrẹ orílẹ̀‐èdè yìí. Gbajúmọ̀ olóṣèlú ilé wa tó díje du ipò ààrẹ lọ́dún tó kọjá lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Labour Party, Ọ̀gbẹ́ni Peter Obi sọ pé òun kò fìgbà kankan bá ẹnikẹ́ni sọ̀rọ̀ pé òun ti gbà láti ṣe igbákejì ààrẹ orílẹ̀‐èdè yìí nínú ìbò tó ń bọ̀ lọ́dún 2027 rárá. Ọjọ́ Àìkú Sunday, ọjọ́ 15 oṣù yìí ló sọ̀rọ̀ náà di mímọ̀ lórí ẹ̀rọ ayélujára kan pé àwọn ọ̀bàyéjẹ́ ẹ̀dá kan àtàwọn agbẹ́kẹ̀yíde ló ń sọ ohun tójú wọn kò tó, tí wọ́n sì fẹ́ẹ́ dá yánpọnyánrin sílẹ̀ láàrin òun àtàwọn alátìlẹyìn òun gbogbo nílẹ̀ yìí àti lókè òkun. Peter Obi tó fìgbà kan jẹ́ gómìnà ìpínlẹ̀ Anambra sọ pé ètò ìdìbò ọdún 2027 tó ń bọ̀ lọ́nà kò jẹ òun lógún báyìí o, bí kò ṣe bí àwọn aráàlú tí ebi ń pa ṣe máa róúnjẹ gidi jẹ lásìkò tó wù wọ́n ló jẹ òun lógún jùlọ, àti pé bí ètò ààbò tó dáa ṣe máa fẹsẹ̀ múlẹ̀ láàrin ìlú ló ṣe pàtàkì jùlọ fóun. Ṣá o, ó ní ohun kan ṣoṣo tó jẹ òun lógún ni bóun ṣe máa ṣiṣẹ́ pẹ̀lú àwọn ọlọ́pọlọ pípé tí wọ́n jẹ́ ojúlówó ọmọ orílẹ̀-èdè yìí láti pèsè àwọn ohun amáyédẹrùn fáwọn aráàlú ló ṣe pàtàkì jùlọ báyìí, nítorí kì í ṣe dandan fóun láti di ààrẹ orílẹ̀-èdè yìí tàbí kóun dipò òṣèlú pàtàkì kankan mú. Gẹ́gẹ́ bó ṣe sọ, mi ò kì í ṣe àwọn aríṣẹ́máṣe olóṣèlú. Ètò ìdìbò ọdún 2027 tó ń bọ̀ lọ́nà kò múmú láyà mi rárá o, mi ò kà kún nǹkan pàtàkì. Ohun tó ṣe pàtàkì jùlọ ni bí àwọn èèyàn orílẹ̀-èdè yìí ṣe máa róúnjẹ jẹ lásìkò tó wù wọ́n, tí ìlú sì máa fararọ tẹrú tọmọ lọ́nà, bí ètò ààbò ṣe máa wà káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin orílẹ̀-èdè yìí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ohun tí mò ń sọ lásìkò ìfọ̀rọ̀wérọ̀ kan tó wáyé láàrin èmi àtàwọn kan ni pé mo ṣetán láti ṣiṣẹ́ pẹ̀lú àwọn ọlọ́pọlọ pípé tí wọ́n jẹ́ ọmọ orílẹ̀-èdè yìí, àwọn tí wọ́n ní irú àfojúsùn bíi tèmi nìkan ni mo lè bá ṣiṣẹ́ pọ̀ bí àsìkò bá tó, ká lè mú ìlọsíwájú gidi bá ìṣọ̀kan ìjọba orílẹ̀-èdè yìí. Bákan náà ni mo sọ níta gbangba pé ojúlówó ọmọ ẹgbẹ́ òṣèlú Labour Party ni mí. Bá a bá rí ẹnìkan tó fẹ́ kájọ ṣiṣẹ́ pọ̀, kí tọ̀hún sọ fáráyé gbọ́. Bí àsìkò ìbò ọdún 2027 bá tó, bó bá wù mí láti díje dupò kankan lórílẹ̀-èdè yìí, màá sọ di mímọ̀ fáwọn aráàlú, pàápàá jùlọ àwọn alátìlẹyìn mi gbogbo. Bí mo bá sì máa ṣiṣẹ́ pẹ̀lú àwọn kan, kò ní jẹ́ àwọn jẹgúdújẹrá olóṣèlú tó jẹ́ pé ipò agbára òṣèlú nìkan ni wọ́n ń wá ká. Á jẹ́ àwọn tí wọ́n nífẹ̀ẹ́ aráàlú yìí dọ́kàn, màá sì fẹ́ kí wọ́n ṣàlàyé ohun tí wọ́n ní fáráàlú. Wọ́n á sọ bí wọ́n ṣe fẹ́ ṣèjọba orílẹ̀-èdè yìí tí àwọn ọmọ mẹ̀kúnnù gbogbo kò ní sùn pẹ̀lú ebi. Wọ́n á sọ bí wọ́n ṣe fẹ́ ṣe ètò àwọn ọmọdé tó yẹ kí wọ́n wá sí iléèwé náà padà sẹ́nu ẹ̀kọ́ wọn. Wọ́n á sọ bí ètò ìlera ọ̀fẹ́ ṣe máa wà láàrin ìlú. Èyí àtàwọn míì wọ́n máa ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ fún mi, bẹ́ẹ̀ ni Peter Obi ṣe sọ. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Ismail Adéẹ̀yọ̀ ló kà á sétígbọ̀ọ́ yín.